Ọ̀rọ̀ yẹn, táwọn kan tún tẹ̀ lọ, àwọn kan tún change orúkọ wọn sí Ìṣọ̀kan Ọmọ Oòduà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pínpín yẹn ṣe ṣẹlẹ̀. Kó tó di pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ìgbà yẹn ni bàbá jáde tán ni ẹ kí every country kan wà on their own, Yorùbá World Congress Canada kó dúró on their own, Yorùbá World Congress UK kó dúró on their own. Meanwhile, we are only build a bridge fún gbogbo àwọn ọmọ Yorùbá lágbàáyé ká fi ní strong unifying front láti lè béèrè ohun tá a fẹ́ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá Akíntóyè, ó destroy gbogbo bridge yẹn.
Sà.
Ibẹ̀ ni pínpín yà ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀. Ok, now, ṣé rí ibi tọ́rọ̀ wá dé dúró yìí? Ẹ̀yin tẹ́ wà lórí ìlànà, sọ kínní kan fún yín, a máa share program yìí ni o. Wọ́n ní ìta àbádìjọ wò gígùn ló máa ń gún. Ẹni tó bá jẹ́ pé ó ní contrary opinion sí nǹkan tí ẹni tó jẹ́, kí ni post inú ẹgbẹ́ YC?
Èmi ni vice president.
Ẹ̀yin ni vice president. Ok. Mo sọ fún ìpàlejò mi, UK náà ti wá. In fact, ó surprise mi kéèyàn tó gun flight wá láti UK wá sí Ghana. Now, ìbéèrè tí máa fẹ́ bí yín pín sọ́nà méjì ní ṣókí. Kí ni nǹkan tí ẹgbẹ́ Yorùbá World Congress dúró fún ní ṣókí? Kí lẹ fẹ́ tẹ́lẹ̀ kó tó di pé endorse Tinubu ni o, torí àṣì ń padà bọ̀ lórí endorsement yẹn. But before kẹ́ tó endorse Tinubu, kí ni nǹkan tí ẹgbẹ́ yẹn ń fẹ́ kó ṣẹlẹ̀?
Yorùbá ní World Congress fẹ́ àjọṣepọ̀ gbogbo ọmọ Yorùbá lágbàáyé, strong bond láàrin ọmọ Yorùbá.
Ìsìn kan o tẹ́ fẹ́.
Láti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni. Ìkejì, a fẹ́ ìrọ̀rùn fún gbogbo ọmọ Yorùbá.
Ó di méjì.
Ìkẹta, a fẹ́ orílẹ̀-èdè Yorùbá independent.
Sà, ó ti tó, mi ìfẹ́ mọ̀ bóyá ó tún kù lẹ́yìn ìyẹn gan ni mo fẹ́ gbọ́ ń bẹ̀.
A fẹ́ independent state.
Ẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè.
Ẹ ṣe. Now, ẹgbẹ́ mi ìfẹ́ kẹ́ tiẹ̀ sọ mímọ̀ ṣé ẹ rí ìyẹn gangan ni mo fẹ́ gbọ́ ń bẹ̀. Now, Ìlànà Ọmọ Oòduà, kí ni wọ́n dúró lé lórí ń sìnpá wọn fẹ́?
Ṣe mọ̀ pé ẹgbẹ́ tí ń bá sínú ẹ̀.
Ẹ ṣe pé gbogbo wa náà la gbọ́n tán ń wí, ó ní tí mo fẹ́ fàyọ.
Wọ́n láwọn fẹ́ orílẹ̀-èdè Yorùbá náà ni.
Ẹ ṣe, ẹ dúró, ẹ má bínú. Ṣe pé Yorùbá World Congress, kókó nǹkan tẹ́ ẹ fẹ́ tẹ́lẹ̀ kẹ́ ẹ tó padà fọwọ́ sí Tinubu.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. A kúrò lórí nǹkan tá a fẹ́ náà.
Mo mọ̀, ìyàtọ̀ tó wà ń bẹ̀ la máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ń gbé tẹ́lẹ̀ ń tẹ́ fẹ́ ni pé ẹ fẹ́ kórílẹ̀-èdè Yorùbá kó dá dúró.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ òun náà la ìdè fẹ́.
Ìlànà Ọmọ Oòduà, ìtàwọn náà ń sọ ni pé kórílẹ̀-èdè Yorùbá kó dá dúró.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ìtí mo á fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé yíyapa tí Ìlànà Ọmọ Oòduà kúrò nínú Yorùbá World Congress àti Yorùbá Nation àti Yorùbá World Congress, ṣé ẹ rò pé ẹ lè rí orílẹ̀-èdè yẹn gbà?
Bẹ́ẹ̀ ni. Kí tiẹ̀ Kí tí ẹ ṣe yíyapa nìkan, látìgbà tí Yorùbá wọ Ìlànà Ọmọ Oòduà ti kúrò, àìmọye ẹgbẹ́ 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 ní Ìlànà Ọmọ Oòduà Ló tún ti jáde nínú Ìlànà Ọmọ Oòduà.
Because ẹnu òkò. Tó jẹ́ ti Yorùbá.
Ṣùgbọ́n látìgbà tí Yorùbá World Congress, pàápàá jùlọ tí Ẹnjìnìá Tajudeen Adigun tó tọ́lọ́run gbélé lọ́wọ́, bá a ṣe dúró náà la dúró. Yes, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bínú lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò gbọ́ àgbọ́yé, tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́nú. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ inú ni ọ̀rọ̀ ń gbé, ọ̀rọ̀ inú àgbà ni ọ̀rọ̀ ń gbé. Kó tó di pé àbọ̀síta ń sìn, ọdún 3 mà ti ré kọjá, oríṣiríṣi oríṣiríṣi ohun ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n pé tí Yorùbá má bàjẹ́, kó má bàjẹ́ ni gbogbo wa fi dákẹ́.
Kó má bàjẹ́ ló jẹ́ dákẹ́.
Jíjà bíbàjẹ́ náà ni gbogbo ẹ̀ náà bàjẹ́ tí gbogbo wa ń fojú rí i báyìí. So gbogbo ẹgbẹ́ oríṣiríṣi ló ti wá jáde nínú Ìlànà Ọmọ Oòduà. Òun ni àwọn tó pèrè wọn ní directorate, tó jẹ́ pé bàbá Akíntóyè náà sọ pé ó fi wọ́n lélẹ̀, ti jáde nínú Ìlànà Ọmọ Oòduà náà ní Yorùbá World Assembly, I mean irú YWC, Yorùbá World Assembly náà láwọn ti jáde. Nínú Yorùbá Ìlànà Ọmọ Oòduà, ẹgbẹ́ wọn ò tiẹ̀ ṣe ló kàn. Àwọn kan pera wọn ní G8.
Now sir.
Àwọn kan tí wọ́n láwọn ń jẹ́ YSM.
Now sir.
Inú Yorùbá wọ ìlànà yẹn náà ni gbogbo wọn ti ń jáde.
Ẹ sà, wọ́n ní tí ẹ̀gùn bá débi ó dàbí pé ó ṣetán tó fẹ́ yọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn.
Ọdún 3 ti kọjá.
Àwọn Ìlànà Ọmọ Oòduà, ẹ jẹ́ kí èmi sọ pé, kémi sọ bẹ́ẹ̀ wípé Ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ẹ máa gbọ́ sà, ẹ jẹ́ kèmí, ẹ̀yin lè má sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kèmí sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo ìlàkàkà wọn láti ọdún yìí, wọ́n ní ká fọkàn balẹ̀ pé December wọ́n làwọn máa gba orílẹ̀-èdè yẹn fún wa. Tọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ń sọ pé kọ́lọ́n kó fún wọn ṣe. Ọ̀rọ̀ yẹn àti wọ́n fẹ́ dàbí pé kọ́kùnrin réjò kóbìnrin réjò kéjò mọ́ ti lọ. Ká pé December yẹn wọ́n bá gbà, mo ṣú ọ̀pẹ́ yìí Yorùbá World Congress gan.
Adùnnú.
Ṣé ẹ ní ṣé ń bọ̀, ṣé ẹ ní dunnú?
Adùnnú.
Ṣé ẹ mọ̀ pé bàbá Akíntóyè pẹ̀lú gbogbo àwọn ibi tí wọ́n ti kọ lẹ́tà sí tẹ̀ẹ̀kan wá rí pókàn di December, wọ́n kàn náà àsíá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀ pé ó ti bọ́ sí.
Buhari dẹ̀ ra gbé flag wa lé wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mo sọ pé Yorùbá World Congress, kí lè máa ṣe?
Ah, tíjọ́ tayọ̀ lákòólù jáde.
Inú mi dùn. Now, ìbéèrè tó wá tẹ̀lé ni pé ẹ̀yin Yorùbá World Congress ẹlẹ́ẹ̀tì endorse Tinubu pẹ̀lú àwọn àlàyé tẹ́ ẹ máa ṣe fún wa ń sìn.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àlàyé.
Ǹjẹ́ tẹ́ ẹ bá lẹ́ẹ̀ ti endorse Tinubu, Yorùbá World Congress, tí àwọn ìlànà bá sọ pé àwọn ò endorse ẹ̀, ṣé tí wọn ò lè tako tiyín?
Ẹ́ẹ́, ṣẹ́gun oníkálukú ló ní bó ṣe ń roko tiẹ̀.
Yorùbá náà dẹjọ́ ni wá.
Ohun tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí àwọn tó láwọn fẹ́ declare, Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́.
Àmì o, àdúrà tí gbogbo èèyàn náà ṣe nìyẹn.
Ṣùgbọ́n tá a bá ní ká wo ibi èékánná ká kíyèsí oògùn, a ti ń gbọ́ date ọdún 2 ti pé, a ti ń gbọ́ kò ní selection lọ́ṣun, kò ní selection ní Èkìtì.
Èkìtì. Èkìtì, bẹ́ẹ̀ ni.
Ọjọ́ náà pé, ọjọ́ náà kò, election ṣẹlẹ̀. A ti ń gbọ́ pé wọ́n bá Akíntóyè fẹ́ sọ̀rọ̀ ní Assembly, General Assembly of the United Nations o, ọjọ́ pé, ọjọ́ kò, àárín ń jọ. A ti ń gbọ́ pé tọ́ bá ti rí iye number of vote kan o, iye number of signature kan o, a ti gba Yorùbá Nation nìyẹn o. Ọjọ́ máa pé, ọjọ́ kò, àárín tó jọ. A ti ń gbọ́ pé wọ́n ti accept wa ní last Olympics, pé Yorùbá Nation náà máa ní team tiẹ̀, just like Scotland or just like Wales.
Bẹ́ẹ̀ ni.
Olympics yẹn máa wá, ó máa lọ, kó máa ṣẹlẹ̀.
Etí ẹ wá sọ ni pé wọ́n ní December ni ó máa dàbí olúfimọ́ tí pé.
Nígbà wọn ní tán ní December, track record wọn ní kí gbogbo àwọn ọmọ Yorùbá ká wò ká fi jọ́ọ̀jì. Àní Ọlọ́run ó ṣe é fún wọn, Ọlọ́run ó gbà fún wọn December. Ṣùgbọ́n ohun táwa ń sọ Yorùbá World Congress ni pé awẹnulẹ̀ awẹnu ọkọ́, àmọ́ kan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho pẹ̀lú iṣẹ́ takuntakun tí ọkùnrin yẹn ṣe.
Torá nìyẹn tó dáa lẹ́gbọ̀n Sunday Igboho ní.
Pẹ̀lú iṣẹ́ takuntakun tọkùnrin yẹn ṣe.
Chief Doctor.
Ẹ wo ibi tí wọ́n fẹ́ni ẹlẹ́ni sí. Tóní Nànjì pẹ̀lú force majeure, ibo ni force majeure dé fúnra Yorùbá lẹ́ni? Àbẹ́ ẹ̀ sọ pé ẹ̀gbọ́n gbà yẹn. Ẹ kó bí kíní kẹ́ kíyèsí oògùn now, ẹni tó ń gbé nínú gbádùn, nínú rọrùn, tó ń ṣọlá bó ṣe wù ú.
Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni.
Ẹ sẹ́ni ẹlẹ́ni dẹ́sọ́lé ọ̀làdàwòrò.
Olóyè Sunday Igboho kéré nú ayé.
Ẹ gba ẹ̀mí àwọn èèyàn torí ìwà tán wù, ẹ wo ẹ̀mí tó lọ sí. A rí i pé ẹ̀yin èèyàn yín kókó dẹ́ẹ̀dẹ́ẹ̀, kò sẹ́ni tó ń dojúkọ ìjọba. Ẹja fi egun ètò lò tó bá a ṣe rọra ń ṣe tẹ́lẹ̀, tá a rọra ń kọ lẹ́tà, tá a ń lo diplomatic means, tá a ń bá àwọn òyìnbó sọ̀rọ̀ tó ń dá wa lóhùn, kó tó di pé ọ̀rọ̀ di gídígbò gídígbò. Àwa sì mọ̀ pé àwọn ò ready láti fi ẹ̀mí Yorùbá kan báyìí láti fi ṣòfò lórí ọ̀rọ̀ Yorùbá ká tó gbà á.
Ìtàwọn ìlànà wa sọ.
Ìpinnu Yorùbá World Congress nìyẹn gbà tá a bẹ̀rẹ̀ pé ẹ̀mí Yorùbá kan báyìí ò ní bọ́ sí.
Pé kò ní bọ́ tẹ́ fi gba orílẹ̀-èdè yẹn.
Pé gbogbo ọgbọ́n Yorùbá ló lọ́gbọ̀n, àdùbúlà ìjà ní Yorùbá.
Àmọ́ táwọn sọ ni pé ńgbà téèyàn bá wòran wọn níjọba, táwọn ò bá gbà lọ́wọ́ by force pé wọn ò ní filẹ̀.
Ẹ bọ̀, ẹ wo force tó ń gbé gbà, ẹ wo gbogbo ẹ̀mí tó ti ń lọ sí. Ẹ wo onílé ọlá, baálé ọlọ́nà tó sọ ìyàwó wọn dopò ọ̀sán gangan. Àwọn ọmọ tó ní bàbá, wọn sọ wọ́n dà láì ní bàbá. Ọmọ tó ń ta nǹkan jẹ́jẹ́, ìbọn mà lọ báńdì.
Ẹ sọ̀rọ̀ tọjọ́ ta.
Tọjọ́ ta. Ká ní wọ́n gbọ́ ohun tẹ̀lẹ̀ tá à ń sọ pé ẹja rọra tó bá ṣe rọra ń tó.
Ẹ jẹ́ àtò, ẹ jẹ́ àfẹ́ ètò sí i, ẹ jẹ́ ní sùúrù, ẹ jẹ́ àṣẹ ní pẹ̀lẹ́. Ẹ má jẹ́ káwọn people yìí declare wa pé terrorist organization ni wá. Tí wọ́n bá ti declare wa, kò sí organization kankan tó máa fún wa lá attention, kò sẹ́nikẹ́ni UN tó máa bá wa sọ̀rọ̀ mọ́. Ariwo tá a máa ń pa nìyẹn, wọn ò gbọ́, wọn lógun ṣáá ni.
Ọ shock mi gbà náà o.
Ibi tí ọ̀rọ̀ ń dé tó O.
Ibi tó dé dúró nìyẹn. Ìtọ́ fa ìlànà Yorùbá World Congress nìyẹn.
Ìgbà tó tẹ̀ bẹ̀rẹ̀ àwọn ṣe rally, ṣe báwa náà support rally. Èmi kìíní tí mo ń sọ̀rọ̀ yìí náà, èmi náà nípa tèmi náà bá wọn kó financially Nínú rally pé ah, ọ̀rọ̀ Yorùbá ní ṣebí rally ni wọ́n gbébọn ẹ̀já sọ adé láti support.
nínú rally.
À sọ pé kì í ṣẹgbẹ́ wa ló facilitate ẹ̀. Yes, bọ́ọ̀sì méjì ni mo gbé kalẹ̀ láti local government mi lọ sí Adó.
Bọ́ọ̀sì méjì lẹ́gbẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ tún ṣe náà ní local government tí ìyá mi ti wá ní rally Èkìtì tẹ́ rí yẹn.
Àmọ́ sà.
Paid from my own pocket. Àdẹ̀ gbégbá bára lọ́wọ́ ẹni, àgbégbá bára gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni.
Àmọ́ sà, kí wàá ní nǹkan tí ìlànà Ọmọ Oòduà wà lórí struggle tí wọ́n sọ pé àwọn àtijọba Nàìjíríà àwọn jọ mú nǹkan lẹ̀, ìyẹn wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ Yorùbá World Congress, kí ni nǹkan tẹ́ wá rí tẹ́ ṣe rò pé ibi tọ́rọ̀ ń lọ yìí, ẹ fẹ́ endorse Tinubu pẹ̀lú àlàyé? Kí lẹ rò débi pé ẹ rò pé ẹ jẹ́ ká dẹ́kin ní ìdí ẹ̀ ká endorse máa yìí pẹ̀lú àwọn àlàyé kan? Kí ni Yorùbá World Congress, kí lẹ rò débẹ̀?
Ẹ ṣe olóòtú, ìbéèrè ńlá gidi lẹ béèrè. Nígbà tá a bẹ̀rẹ̀ sí wo gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kùkù election tó bẹ̀rẹ̀, a ní ẹja fọwọ́lẹ́rán ká wo ibi tí primary APC máa jáde sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ọmọ Yorùbá tó díje fún primary yẹn náà, nínú wọn mọ̀ náà ni Professor Ọ̀ṣínbàjò mọ̀ wá. So kì í ṣe bàbá Tinubu nìkan ló jáde fún primary.
Àsìkò primary yẹn, ẹ̀ ń wò wọ́n ràn.
Àfọwọ́lẹ́rán.
Ẹ fẹ́ wo ibi tó máa já sí.
àwọn ibi tó máa Já sí. Nígbà tó kù díẹ̀ tí primary ó ṣẹlẹ̀, bàbá Tinubu sọ̀rọ̀ ní Abẹ́òkúta, ó sọ̀rọ̀ gbá ìyáláyà àwọn arábí. Ó lóun ò gba fúra lọ́wọ́ wọn. Ó lóun ò gba mínísítà rí lọ́wọ́ wọn. Ó lóun ò gba gàrí lọ́wọ́ wọn.
Àwọn ò tọrọ fúnra.
Àwọn ò tọrọ fúra. Ó ló ṣe kínní, ó ṣe kínní.
Ó lulẹ̀.
Èkejì.
Ó lulẹ̀.
Ó ṣe kẹta, ó dẹ̀ wá sunkún.
Pé kódà ó sunkún lórí tẹlifíṣàn.
Wọ́n ní màá run.
Èmi náà fẹ́ di president.
wàá di President. Nígbà tá a gbọ́ àwọn bàbá dẹ̀ ní Yorùbá ló kàn, pé tó bá dẹ̀ wá kan Yorùbá, kò sí Yorùbá tó ṣe Yorùbá ju òun náà lọ.
Pẹ̀lú confidence ni bàbá yẹn fi sọ.
Àwa di ọ̀rọ̀ yẹn mú.
Ẹ̀yin èèyàn sà, bàbá, ẹ má bínú, ẹ má gbàgbé pé tó ń sọ̀rọ̀ yóò ṣe APC member o. Ẹ jẹ́ ká jọ fọgbọ́n tó mo máa ṣojú òpó lẹ̀ o. Gbogbo nǹkan tó bá ń tawọ́, ìwọ tínú bá ń bí, má wulẹ̀ bínú lórí comment. Ìwọ gbé fóònù ẹ dání, a máa ṣojú òpó lẹ̀. Ṣé rí gbogbo tèmi ń béèrè, mo kàn ń béèrè ní, èmi ò mọ kankan pa ẹ̀. Bí mo ṣe gbọ́ ni mo ṣe pe àwọn tọ́rọ̀ kàn pé kán ṣàlàyé ẹ̀ fún wa. Now, mo fẹ́ kẹ́ ẹ rántí pé tó ń sọ̀rọ̀ kì í ṣe APC member o. Yorùbá World Congress vice president ní diaspora, UK ni wọ́n ti wá.
Àti gbogbo àgbáyé.
Àti gbogbo àgbáyé. UK ni wọ́n ti wá sí Ghana. Wọ́n làwọn ò kọyẹ tó wo flight máa ná wọn. Wọ́n fò wá láti UK sí Ghana wípé ìfọ̀rọ̀wérọ̀ yẹn ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Tó bá tó àsìkò, a máa ṣojú òpó lẹ̀ o. Now, ẹlẹ́wàá fọwọ́ lẹ́rán.
Àfọwọ́lẹ́rán, a bẹ̀rẹ̀ sí ń wo ibi tí ọ̀rọ̀ yẹn máa já sí. Then a gbọ́ pé wọ́n làwọn ní consensus ẹ̀, àyẹn àwọn alágbára òkè ọya, àwọn ní consensus ẹ̀ candidate. Tó tó di pé bàbá sọ̀rọ̀ yẹn jáde, gbogbo bá a ṣe ń kànú pépà pé àwọn ti ní consensus candidate, sẹ́yìn bàbá náà dáhùn, bàbá Tinubu dáhùn ló pé àwọn irọ́ o, primary yẹn máa hold.
Bàbá náà reply pé-
Nígbà tí primary wá Hold, tí bàbá ẹ̀ merge, àwa pera wa pé ẹ wá o, ọ̀rọ̀ rèé o, bàbá ti ẹ̀ merge o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ì máa wò bọ̀.
hold.
Wíwò bọ̀ tá a wá ń wò bọ̀ yẹn la kọ̀ déédéé tún rí i pé ọmọ Ìgbò náà bẹ́ síta ní PDP, ìyẹn Òbí.
Ok, ó já ní PDP, ó padà sí Labour.
Ẹ pé ó sá wo bó ṣó kó sábẹ́ Labour ni o, ó ṣá òun náà bá gbé ìgbà Presidency.
Ìgbà president.
La dẹ̀ rí gbogbo àwọn tó ń ṣe IPOB.
Bẹ́ẹ̀ náà ọ dákẹ́ wẹ́ ló ń ti wọn ni.
Gbogbo wọn bá dákẹ́, wọ́n bá di sẹ́yìn ẹ̀.
Obi, Obi, Obi.
Àwọn tó ń ṣe Biafra kan ló di Obi kalẹ̀ ló sọ gangan.
Wọ́n di o.
Adákẹ́.
Ó kẹ́ tó dákẹ́.
Àwòrán. Ohun tó wà bí endorsement yìí Fún ti bàbá Tinubu ni wípé bàbá Afẹ́nifẹ́re,
fún Tinubu, àbí? Ìyẹn bàbá Ṣé bàbá Ayọ̀ Adébánjọ àbí Pa Fásórántì?
Ayọ̀ Adébánjọ. Bàbá Ayọ̀ Adébánjọ.
Bàbá Ayọ̀ Adébánjọ, òkè.
Wọ́n á jáde wípé àwọn endorse Peter Obi, pé candidate tí wọ́n nìyẹn.
Peter Obi. Ẹ bá ń sún microphone yẹn dáadáa. Ṣé pé kí bàbá Ayọ̀ Adébánjọ tó endorse Peter Obi, ẹ tí endorse Tinubu?
No, I endorse Tinubu.
Ẹ tí endorse Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
At all. O statement bàbá Adébánjọ páwọn endorse Peter Obi láàpẹ, kí leléyìí? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, èrè Yorùbá, ire owó, ire ọmọ èdè Yorùbá lẹ̀ ń sọ. Ọmọ Yorùbá dẹ̀ jáde, ó ti gba ticket, ẹ̀dẹ̀ lọ endorse ẹ̀yà míì. Ṣé ti gbàgbé nǹkan táwọn ẹ̀yà yìí ṣe fún wa ní history ni? Ẹ ti gbàgbé nǹkan táwọn ẹ̀yà yìí ṣe fún bàbá kan, bàbá dé, bàbá Awólọ́wọ̀, kọ́lọ̀ ń dẹlẹ̀ fẹ́ni rẹ ni. Wọ́n ní tọmọdé ò bá bá tàn, Abàrọ́bà, àbọ̀rọ́bà sì ní ṣe bí bàbá ìtàn ni.
yóò bá ròbá. Bá ṣe sọ nìyẹn sà.
Ẹgbẹ́ NCNC, àwọn olódìbò fún NCNC tó fi win ní election 1954, ṣebí Èkó náà ti rí election, ṣebí ìwé rí result, ṣebí ọmọ Yorùbá ló di, àwọn ọmọ Yorùbá ló dìbò fún wọn. Nígbà tá a dẹ̀ came second, tí wọ́n ṣe meeting pé kán jọ form coalition government, nígbà táwọn bàbá bá ṣe gbọ́nù tán pé àwọn bàbá ń dúró dè wọ́n ní Àsàbà, ṣebí Kánò ni wọ́n ti lọ announce government pẹ̀lú ẹ̀yà Òkè Ọya. Wọn ò tún parí ẹ̀ síbẹ̀, wọ́n fún Azikiwe, wọ́n fún ní ceremony presidency, àwọn gba gbogbo agbára prime minister sọ́wọ́. Kò tún tán síbẹ̀, wọ́n kì bàbá Awólọ́wọ̀ mọ́lẹ̀, wọ́n sọ bàbá Awólọ́wọ̀ sẹ́wọ̀n for treasoning. Ọdún 10 mà ní bàbá ṣe ń gbága. Ibo làwọn ẹ̀yà yìí wà? Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Ó tún di 1966, a ti ń ṣe regional wa lọ. Òyìnbó tó fún wa ní independence, ó fi wálé as regional ni. Òyìnbó fún wa ní federal system of government. Òyìnbó gave us a regional parliamentary bó ṣe wà ní UK lẹ́nìí, bẹ́ẹ̀ ni ìjọba tó òyìnbó fi lẹ̀ ní Nàìjíríà, tí region kọ̀ọ̀kan dẹ̀ ń run independently. Tó bá ti ní nǹkan tó fẹ́ jọ ṣe papọ̀ ní central ni wọ́n kàn jọ máa ń pàdé ní central. Ìgbà tó di 1966 January, kí ló ṣẹlẹ̀? Aguiyi Ironsi, first military coup, ṣé bó ló gba ẹ̀mí bàbá wa Akíntọ́lá, òun ló gba ẹ̀mí Ahmadu Bello àti Tafawa Balewa. Kí ló ṣẹlẹ̀ sí Azikiwe? Eṣinṣin ò máa gún.
Ìyẹn ló fà tó fi jẹ́ pé bí bàbá Ayọ̀ Adébánjọ ṣe support Peter Obi, ẹ bá tó tún jókòó yín jó.
Abájúpẹ́, ah, pé kí ló ṣe? Ṣé wọn ṣé ọjọ́ orí ni? Ṣé bí wọ́n wà láyé ńgbà tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀? Ṣé bá rọ̀bá làwà bá?
Ó ṣojú tí wọ́n.
Bó ṣojú wọn.
Ok.
Now, coup 1966 January yẹn, ṣebí yẹn ló wá bí counter coup táwọn ọmọ Fúlàní ṣe tí wọ́n fi wá gba agbára. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yà yẹn, wọ́n ṣe gbàjọba, wọ́n ṣe fipá gba agbára tán, pa gbogbo àwọn èèyàn, àwọn olóṣèlú. Aguiyi Ironsi gbé unity system of government, unitary constitution where all the power rest and the central, ó gbé wá fún wa ní Nàìjíríà. Gbogbo parliamentary system wa, regional system wa, ibi tí gbogbo ẹ̀ forí ṣọpọ́ sí nìyẹn. Àtìgbà yẹn ní Yorùbá ti ń wa tá àti lè bá.
Bí bàbá ṣe wá bọ́ ṣe endorse Peter Obi, ẹ já padà síbẹ̀. Bàbá Ayọ̀ Adébánjọ, bọ́ ṣe láwọn endorse Peter Obi.
So àwa lu àròkàn tí mẹ́ni sun ẹkún àsùn dákẹ́. Bàbá wa Awólọ́wọ̀, wọn ò jó débẹ̀. Abíọ́lá, Káṣímáwò, MKO, wọn ò jó débẹ̀. Tinubu tó wá dìde lọ́tẹ̀ yìí pé òun ló kàn, Yorùbá ló kàn. Adẹni wẹ́ As Yorùbá World Congress torúkọ wa jẹ́.
Yorùbá World Congress.
Ọmọ àlè ló máa fi orúkọ Yorùbá sílẹ̀ tó lóun ó lọ dì mọ́ ẹ̀yà míì.
Ọmọ àlè ló máa fi.
Bẹ́ẹ̀ ni, orúkọ wa is Yorùbá World Congress, kì í ṣe Igbo World Congress, kì í ṣe Nigerian World Congress, kì í ṣe Hausa or Fulani World Congress.
Tàbí Hausa.
A dẹ̀ ní orúkọ yìí tí tẹnitẹni tàkísà tààrà tí wà lélẹ́yìí.
Pébi tọrọ dé dúró yìí.
Ibi tó dúró dúró yìí, kọlọ́mú gbọ́mú ẹ̀mú ni.
Tọ́lá yìí náà support Tinubu tẹ́lẹ̀. Bàbá Bàbá Ayọ̀ Adébánjọ.
Ọ̀tọ̀. Decision bàbá Ayọ̀ Adébánjọ ló bí.
Ló bí ọ̀rọ̀ yìí.
Decision bàbá Ayọ̀ Adébánjọ ló bí actions wa.
Ló bí actions.
Olóṣèlú pé àwa ni the first Yorùbá organization tó máa openly support, endorse with conditions.
sọ pé àwọn ti endorse Tinubu Ẹ bíbí condition yìí là ń padà bọ̀, torí mọ̀ pé fi condition sí lọ́wọ́ sàlẹ̀.
With conditions.
Àwọn condition yẹn, ṣáwọn tó jẹ́ representative Tinubu ẹjọ́ wà ń bẹ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó ti tán, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. So bàbá Ayọ̀ Adébánjọ tí wọ́n support Peter Obi, ìyẹn ló fa decision Yorùbá World Congress.
Bẹ́ẹ̀ni.
Àwọn condition wo ló wá wà ń bẹ̀?
Ẹ ṣe, olóòtú. Condition kìíní.
Ẹ̀yin èèyàn, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí o. Gbogbo ohun tó bá wà nínú ẹ, ìwọ ọmọ wulẹ̀ fọ́ jáná níbi tó wà, jẹ́ ká jọ sọ openly. A máa ṣojú òpó lẹ̀, ẹ máa túbọ̀ máa ṣí ẹ̀.
Condition kìíní: improved and guaranteed security for the people and their property in Yoruba nation and are ally by the regional police network, i.e. Southwest Police Network, Àmọ̀tẹ́kùn to be fully armed.
Ẹ jẹ́ àtún Yorùbá torí àwọn ìyá wa àtàwọn bàbá wa.
Ìlọsíwájú.
Pípèsè ètò ààbò.
Pípèsè ètò ààbò tó yanrantí fún gbogbo ènìyàn àti dúkìá nínú ilẹ̀ Yorùbá àti àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá nípasẹ̀ ọlọ́pàá agbègbè regional.
tó Fún àpẹẹrẹ.
Pàápàá jùlọ Àmọ̀tẹ́kùn.
Tó jẹ́ Àmọ̀tẹ́kùn tó jẹ́ ẹgbẹ́ aláàbò ti ìbílẹ̀.
Wọ́n fún wọn ní gbogbo agbára. Kán fún wọn ní gbogbo agbára.
Gbogbo agbára tí àwọn force máa ń ní.
Láti dáàbò bò wá nílẹ̀ Yorùbá.
Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ lára condition tẹ fún Tinubu tẹ́ ń béèrè.
Ìyẹn ni wọn àkọ́kọ́ tá a béèrè. Tó bá wọlé.
Alákọ̀ọ́kọ́ nìyẹn, ok.
Ẹlẹ́ẹ̀kejì, restructured six geopolitical zones in Nigeria to encourage healthy competitions for growth and development among all indigenous nations. Ìtumọ̀ àwọn ètò òṣèlú ìpínyà mẹ́fà tó wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà, kan tú tò ní ọ̀nà Wọ́n ṣàtúntò ẹ̀ ní ọ̀nà tó máa jẹ́ kí ìlọsíwájú àti ìdàgbàsókè láàárín àwọn aráàlú, àwọn tó nílẹ̀ gangan gangan gangan, nítorí pé Nigeria is just a country that holds many nations.
Kán ṣàtúntò ẹ̀.
Yorùbá nation ní Yorùbá, Igbo nation wà ń bẹ̀, Ìgalà nation wà ń bẹ̀, Tiv nation wà ń bẹ̀, Fúlàní nation wà ń bẹ̀, Haúsá, ó tẹ̀ jẹ́ pé Haúsá àti Fúlàní dàpọ̀, ṣùgbọ́n tẹ́lẹ̀ Haúsá nation wà, Ibibio wà ń bẹ̀, Kanuri nation wà ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nigeria is the constitute of many nations. Nigeria is not a single nation, it's a country. So àwa ní àtúntò kan, ṣe àtúntò tó jẹ́ pé gbogbo nation kankan wọ́n á lè develop, ẹnìkan ò ní máa kò ní máa Kò ní wojú ẹnìkan.
Ẹnìkan ò ní wojú ẹnìkan.
Ẹnìkan ò ní máa wò pé ẹ ìwọ rí allocation báyìí gbà, èmi ò rí tèmi gbà. Everybody á lè develop space wọn.
Kóníkálukú ló ń tó bá ní.
Kó ẹ ṣe. Ìkẹta, merge Yoruba speaking tribes in Kogi, Okun, comma, Ìṣẹ̀kírì and the rest of the larger Yoruba states.
A máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí o, mo máa ṣojú òpó lẹ̀ o.
Ẹ dá àwọn ọmọ Yorùbá wa tán ti kó lọ ní Kogi, tán ti kó wọn fún north àti Ìṣẹ̀kírì àti Ìlọrin, ẹ dá wọn padà sí ilẹ̀ Yorùbá tí bàbá bàbá wọn ti forí sọlẹ̀. Àwọn Ìṣẹ̀kírì, wọ́n ti kó yẹn, àwọn yẹn fáwọn east, àwọn Kogi, Okun, àti Kwara, wọ́n ti kó yẹn fáwọn North. Ẹ dá wọn padà wálé. Ṣe bọ́ ọmọ Odùduwà ní Benin? Ọba Benin títí di ọ̀la, ọmọ Odùduwà ní ó ń pèrè rẹ̀ tá a sì mọ̀ nínú ìtàn, àbí kò rí bẹ́ẹ̀?
Bó ṣe jẹ́ bá a ṣe ń gbọ́ náà nìyẹn sà. Ẹ wá jẹ́ ká ṣe báyìí. Mi ò wulẹ̀ fẹ́ Mi ò fẹ́ ká ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mi ò wulẹ̀ fẹ́ ká ka gbogbo àwọn kinní ìtàn torí pé ẹ mọ reason.
Ìkẹta nìyẹn o. Ó kù díẹ̀. Àwọn kankan ìwà tó yẹ kí n mẹ́nu kí n sáré ṣe kíákíá.
Bóyá kẹsàrí mẹ́nu lé ẹ tó wà lórí làkẹ́ hold on, ṣe rí bóyá kásáré because reason reason ni pé èmi kan Tinubu tẹ fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀.
Ẹ máa sáré torí àkókò. Bẹ́ẹ̀ni, create Yorùbá legal jurisprudence and regional apex court. Ó tà ń sọ bẹ́ẹ̀ ni pé àwa náà fẹ́ ní Supreme Court tiwa nílẹ̀ Yorùbá. Regional Inland Revenue Service, a fẹ́ ní regional inland revenue tiwa, ká máa control revenue wa nílẹ̀ Yorùbá. Regional electric power generation, yàtọ̀ sí NDC, NEPA nílẹ̀ Yorùbá, àwa náà fẹ́ ní titi wa tó jẹ́ pé regional tiwa lélẹ̀ tó máa generate and distribute.
Tèpè láì wulẹ̀ wojú wọn ní apá ya.
láì dúró de Káwa fúnra wa máa generate iná tiwa.
Ẹ wò sà.
Regional database, a fẹ́ ní database tiwa nílẹ̀ Bíi tìlú òyìnbó.
Bíi tàwọn ìlú èbó.
Regional communication network, bẹ́ẹ̀ bá dé Nàìjíríà sí network yín àfikọ́ lọ́n gbani.
Network.
A fẹ́ ní titi wa nílẹ̀ Yorùbá. Àwọn kan tá à ń béèrè nìyẹn o. The regulation of religious to enhance secular system of government.
Ẹ jẹ́
Ascertain all international protocols of the UN treaty.
Ẹ ló ẹ kú, ẹ káàsán sà.
Bàbá mi, ẹ káàsán, ẹ kú ètò.
Ṣé ń bá wa bọ̀ lórí ètò ṣá?
Láti bẹ̀rẹ̀ ni mo ti ń bá yín bọ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ ṣe o. Ẹni tó jẹ́ vice president Yorùbá World Congress àti England ni wọ́n ti wá bá mi lálejò ní Ghana o.
Gbogbo ẹ̀ náà láti ń gbọ́ látàárọ̀ sà. Ṣe rí gbogbo question tẹ́ ń béèrè lọ́wọ́ wọn àti táwọn náà fi ń da yín lóhùn, gbogbo ẹ̀ náà ni mo gbọ́. Ṣe rí question tó máa kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ni pé ẹ mọ̀ pé wọ́n sọ pé bàbá Tinubu sọ pé gbogbo nǹkan táwọn bá sọ fún Tinubu, ó ní láti ṣe fáwọn. Gbogbo nǹkan tó ń sọ fún bàbá Tinubu pé ó máa ṣe security, gbogbo àwọn nǹkan tó sọ fún wọn pé ó máa ṣe. Nǹkan tó máa fẹ́ béèrè lọ́wọ́ wọn padà ni pé ṣọ́mọ̀ pé kí bàbá Tinubu tó wọlé sórí president, wọ́n mọ̀ pé ó máa fọwọ́ sí àwọn ìwé kan, constitution 99. Ṣọ́mọ̀ pé wọ́n máa ní kí Tinubu fọwọ́ sí pé kò gbúdọ̀ yí òfin tó wà nínú ìwé yìí, kò gbúdọ̀ yí padà. Ṣé mọ̀ pé Tinubu ò lè láṣẹ láti lè dá pàṣẹ lórí ipò tó wà? Constitution tó bá bá ń bẹ̀ náà ló máa tẹ̀lé. Ìyẹn one. Secondly ni pé tí Tinubu bá wọ bẹ̀, káàzùmù pé ó lo 8 years, ká tiẹ̀ gbà bẹ́ẹ̀ pé ó lo 8 years, ṣé tó bá lo 8 years, àwọn ẹlòmíì, ẹ̀yà míì tó tún máa wọlé padà, ṣé kò ṣe pé àtúnṣẹ̀ṣẹ̀ máa tún bẹ̀rẹ̀ àti tún máa bẹ̀rẹ̀ ànọ́dá ìyá míì láti bẹ̀rẹ̀? Ìkẹta tèmi wá fẹ́ jẹ́ kó yé wọn ni pé ohun tí àwọn Yorùbá Nation tí wọ́n ń jà fún ni pé ìyà tá à ń jẹ ó ti tó. Nation tá a fẹ́ gbà yìí, gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ mi ò tako o, but nǹkan tèmi rí bẹ̀ ni pé nation tá a fẹ́ gbà yìí, ìgbádùn ayérayé ni. Kò ń ṣe pé àwọn ẹ̀yà kan wá bá wa ṣe governor, ẹ̀yà kan wá bá wa ṣe president lórí ilẹ̀ wa. Tá a bá ti gba kínní, a ti gbà á. Kò dẹ́ ń ṣe mo mọ̀ pé wọ́n máa rò pé ṣé kínní máa ṣe é ṣe, ṣé kínní máa ṣe é ṣe. Nígbà tó lọ́ọ́ máa fi fa ọmọ Ísírẹ́lì lẹ́ẹ̀ létí Òkun Pupa, ṣèbó ní bọ́lá ṣe fi wọ́n lẹ̀, àsìkò tá a máa gbà náà láti dé yìí. Bàbá mi.
Ẹ̀lú ẹ̀gbọ́n mi.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ̀lú ẹ̀gbọ́n, ẹ̀lú sà.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ̀lú sà.
Sá sá sá.
Inú mi dùn pé inú Ǹjẹ́ Dubai kọ́lẹ̀ ti pè ní àbá Abu Dhabi ni?
Sá, mo gbọ́ yín. Dubai, Dubai mo ti pè yín.
Ẹ ṣe gan ni. Ṣe rí ọ̀rọ̀ tálejò mi ń sọ, wọ́n sọ pé kí Ìlànà Ọmọ Oòduà mọ́ gba Yorùbá Nation o. Ẹni pé àwọn gan sọ pé tó bá bọ́ sí ní December, àwọn Yorùbá World Congress gan máa kẹ́rù, àwọn gan máa darapọ̀ mọ́ ìlànà ni o.
Bẹ́ẹ̀ni.
Ṣe gẹ́ẹ̀tì sí Bọ́ táwọn ń sọ ni pé bọ́rọ̀ ṣe ń lọ yìí, wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn ti di pé ńgbà bàbá Ayọ̀ Adébánjọ ti endorse Peter Obi, tí kinní yẹn ò bá lọ bọ́ sí, táwùsá tó wọlé ńkọ́ àbí yíbò?
Bẹ́ẹ̀ni.
Ókè.
Ẹ jẹ́
Nǹkan tèmi wá fẹ́ sọ ń bẹ̀ ni pé Bá ti rí sí i pé, ṣé mo pé tí téèyàn méjì bá ń jà níbì kan, tíjà bá ti ṣẹlẹ̀, àti máa rí pé ó dàbí pé àwọn people yìí ti fẹ́ win ni o. Tó bá ti rí pé Yorùbá Nation, tèmi dẹ̀ nígbàgbọ́ pé a máa rí gbà lópin ọdún ìkọ́dún tó parí.
Àmín. Àmín, àmín.
Tó bá ti rí pé ìjà táwọn people yìí ti ń jà, ó dàbí pé wọ́n ti ń win, torí èmi ti rí kíní pé àwọn bàbá wa tó jẹ́ àwọn bàbá wa Akíntóyè, gbogbo ibi tí ẹ kọ́ kọ lẹ́tà sí pátápátá, wọ́n ti kọ lẹ́tà síbẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé tí Yorùbá bá máa ṣe nǹkan, wọ́n máa ń ṣe nǹkan pẹ̀lú òye, wọ́n máa ń ṣe nǹkan pẹ̀lú ìmọ̀. Gbogbo àwọn kò sí country kan tó wà lábẹ́ àwọn yìí tí wọn ò mọ ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà. Bá a ṣe bá yín sọ̀rọ̀ ní Dubai tàwa yìí, Nàìjíríà ò jẹ́ country mọ́ báyìí. Wọ́n kàn fi wá, wọ́n fi wá ṣe lẹ́yà, wọ́n fi wá ṣẹ̀sín. Ká ní visa lọ́wọ́, àríṣẹ́ ṣe. Àwọn tó tún ríṣẹ́ ṣe, wọn ò tún rówó gbà lásìkò. Ṣé náà la máa bá lọ?
Ẹ jẹ́ kálejò mi Ẹ jẹ́ kálejò mi dáhùn àwọn ọ̀rọ̀ kan.
Ẹ sáré dáhùn. Ẹ torí àkókò. Èkíní Èkíní, ṣe rí delivery, gbogbo kan tá a béèrè, èmi kọ́ ni mo máa guarantee ẹ̀.
Nítorí àkókò.
Delivery yẹn wà pẹ̀lú ẹni tá à ń bá ta sọ̀rọ̀ mi yé yín. Ohun tí mo kàn fẹ́ ohun tí mo kàn fẹ́ sọ fún yín ni pé tẹ́ bá wo ọdún 8 Buhari, ó ní bí Buhari ṣe ṣèjọba tiẹ̀ tó favour àwọn èèyàn tiẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ hold on.
Ó lóhun tí Buhari lò ní National Assembly, sọ̀rọ̀ mi yé yín. And ọ̀rọ̀ gbogbo tá à ń béèrè yìí, tí bàbá wa bá máa ṣe, wọ́n mọ̀ ọ̀nà tí wọ́n á gbà. À ń ṣe olóṣèlú tí wá ní wípé a ti sọ nǹkan tá a fẹ́ fúnra Yorùbá, delivery ó kọ́ wọn wọn. A dẹ̀ ti sọ pé àní jẹ́ kán tán bá ti wọbẹ̀, àní jẹ́ kán sinmi. Yàtọ̀ sí yẹn, àwọn tó ń ṣépè, àwọn tó ń béèbú, tó àwọn tó ń gbóògùn jáde, tó ti fi lé gbogbo àwọn èèyàn gidi kúrò ní Yorùbá Nation, wọ́n wá sọ Yorùbá di ọ̀tá Yorùbá. Ṣé ẹ jẹ́ ọmọ Yorùbá ju àwọn olóṣèlú lọ ni, àbáwọn náà ò fẹ́ Yorùbá Nation? Àwọn èyí la fẹ́ pè pé ẹ wá ń bí ọ̀rọ̀ Yorùbá ló délẹ̀, kì í ṣe ọ̀rọ̀ APC, kì í ṣe ọ̀rọ̀ PDP. Ẹnikẹ́ni, ò bá jẹ́ senator, ò bá jẹ́ rep, ò bá jẹ́ commissioner, ò bá jẹ́ councillor, ọ̀rọ̀ Yorùbá ló gbúdọ̀ gbé lọ́wọ́, ọ̀rọ̀ Yorùbá ló gbúdọ̀ dìmú. Tó bá ṣe ń ṣe ọ́fíìsì yẹn ni kò máa work towards Yorùbá. Ohun táwa gbé lọ́wọ́ nìyẹn. Àwọn tá a bá sọ̀rọ̀, bó lè ṣe fẹ́ kán gbọ́? Èpè àti ebú ni.
Ẹ sà.
Àwọn kan làwọn ń yìnbọn fọba.
Àwọn sọ̀rọ̀ kan sìn, wọ́n ní àwọn nígbà tẹ́ rí i pé bàbá Akíntóyè ti ń jà lọ wájú, pé wọ́n ti fẹ́ win ní December, wọ́n ní ṣe bọ́ yẹ kẹ́ ẹ support ni.
Ṣebí kọ́ṣà ti gbà fún wa ni tá a dì wọ́n lọ́wọ́ mú.
Wọ́n làwọn ò dín
Ohun táwa ń sọ ni wípé àwọn èèyàn, àwọn ọmọ Yorùbá tó máa become senator, tó máa become president, governor, tó máa become minister, àwa fẹ́ bá wọn sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ gbé dání.
Ẹ ló sọ, ẹ káàsán sá o.
Ọ̀rọ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ gbé dání ni.
Yes sir.
Ẹ bá wa dá sí i.
Ẹ ká sọ.
Ẹ káàsán sá.
Yes sir, ẹ ṣé gan. Ṣe rí nǹkan tí láti bí 8 months sísìn ó ní mi ò ti dá sí ètò lórí program yìí, but mo máa ń wo program yìí ní gbogbo ìgbà tí wọ́n bá ń ṣe. Ṣe rí program tẹ́ gbé wálé ní yìí, in fact, iléeṣẹ́ rédíò yẹn ò ní bàjẹ́.
Àmín o.
Àmín, àmín, àmín.
Ẹ̀hẹ́. Ṣé rí àkọ́kọ́ kọ́kọ́ tí mo kọ́kọ́ dì mú nípa ọ̀rọ̀ bàbá tó sọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ ṣàdúrà fún wọn náà, wọn ò ní ṣìṣe láyé.
Àmín.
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 Wọn ọmọdé níyì, wọn ò ní fẹ́ jẹ wọn.
Èdùmàrè. Àmín.
Wọn ò ní fi rúbọ fún anybody.
Àmín, àmín.
Àmín.
Ní pé wọ́n jẹ́ kí ìran Yorùbá jẹ́ àkọ́kọ́ nínú ìgbésí ayé wọn. Nínú gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, Yorùbá ló ṣe kíni, ló bẹ̀rù jù, ló àkáwọ́dì jù. Yorùbá ni ò kí ń para wọn bí ẹni pa ẹdìyẹ. Yorùbá ló bẹ̀rù ẹ̀mí jù nínú gbogbo ẹ̀yà tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Yorùbá sì ni ò ní nǹkan tó lè fi defend ara ẹ̀. Yorùbá dẹ̀lẹ̀ ní ẹ̀ ń bọ́ jù lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí ò yẹ kẹ́mi wọn máa bọ́ lé lórí. Náà tá a bá fi ọwọ́ ara wa fa wàhálà sínú ìgbésí ayé Yorùbá, àléyàn police, àléyàn sójà, àléyàn immigration, àléyàn ní custom, Àléyàn ní civil defence, àléyàn lẹ́ni gbé any security agency ní Nàìjíríà, àléyàn. Àwọn tá a ní bẹ́ẹ̀, wọ́n pọ̀ débi tí wọ́n máa lẹ́nu láti ní security fún wa.
Wọ́n tiẹ̀ ti wọ́n ti pa wọ́n tán, wọ́n ti yọ wọ́n tán.
Wọ́n ti ọ̀tẹ̀ tí wọ́n pa wọ́n systematically ni wọ́n gbà pa wọ́n. Tó bá ti rí pé wọ́n ń gòkè, wọ́n ń gòkè, wọ́n ń gòkè, wọ́n lọ, wọ́n dẹ̀ máa yanjú wọn lábẹ́lẹ̀. Ẹ wọ́n gbọ́ request táwọn bàbá yìí béèrè lọ́wọ́ ẹni tí wọ́n ti lọ́wọ́ ẹni tó kọ́ tó fẹ́ contest yẹn. Èmi ò sọ fún yín pé gbogbo ẹ̀ ni ó ṣe, ṣùgbọ́n nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ti ń tẹnu mọ́ ti pẹ́, ó ti lé ní 20 years tí wọ́n ti ń tẹnu mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní community state police. Ẹ pín security orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wà. Nàìjíríà police yẹn nìkan ṣoṣo, ó ti bàjẹ́ jù. Kí state police wà, kí local government police wà, kí community police wà, security ó tiẹ̀ sẹ́rí. Ìlú tí security bá kọ́kọ́ dúró láyé, gbogbo nǹkan rí ló máa wọ̀ lóye.
Bẹ́ẹ̀ni, àti iná.
Ṣẹ́ẹ̀rí àti iná. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣẹ́ẹ̀rí bàbá Akíntóyè, àgbàlagbà ni wọ́n. Èmi ò bú wọn o.
Ẹ tiẹ̀ mọ̀ bù wọn rárá rárá rárá.
Ọlọ́run á jẹ́ kí wọ́n pẹ́ fún wa o.
Àmín o.
Èmi ń sọ fún èmi ń sọ nǹkan kan yín pé ṣé rí, tá a bá ní ká fi ìlànà ogun tàbí ká fi ìlànà wàhálà gbà kínní, a lè rí gbà láéláé. Kò sọgbọ́n tá a fẹ́ yà sí. Wọ́n kọ̀ sẹ̀mí àwọn èèyàn nù nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìlànà tá a fẹ́ fi gbà, tí wọ́n fẹ́ fi gbà, kò sẹ́ni tí Yorùbá pé kí Yorùbá dá dúró, kò sẹ́ni tí ò ṣe kíni tí òun orí ẹ̀ làwa kọ́kọ́ dé dúró bọ́tí nígbà tó dẹ̀ ti sọ́ dogun àlóògùn àìdọ̀ àdẹ̀gbọ́dọ̀ máa já wọn àmọ́ biribiri lójú.
Ẹ̀rín yín Ẹ̀rín yín pa mí.
àmọ́ gbọ̀ngbọ̀n làgùn.
Wọ́n nígbà tá a ti ń ṣètò, wọ́n láwọn ò tiẹ̀ bá wa dá sétò mọ́. Wọ́n ní pé Wọ́n ní pé àwọn kìíní ìtanra wọn.
Mi ò bá yín dá sétò mọ́. Reason tí mi ò fi bá yín dá sétò mọ́ ni pé yes, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun lẹ máa gbé wá tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀. Èmi dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan fún yín lórí iṣẹ́ lérí.
Ẹ ti sọ rí nígbà kan gbà kan.
Ẹ jẹ́ ká wò ó. Yes, mo ti sọ nígbà àwọn kàgbà kan gbà kan. Ẹ jẹ́ fún yín lẹ́sàn-án sí irú Sowore nísìnyí. Sowore is one of the best candidates, ṣùgbọ́n ìlànà gbogbo àgbáyé, gbogbo ẹni tó bá ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, tó bá jẹ́ activities, wọn kì í jó lórí ìlú.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wò ó gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Tó bá dúró lórí pé yẹ̀sùn fẹ́ máa jà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wàá lórúkọ tó kúkú tó orúkọ òtún ní parẹ́.
Kò ní débẹ̀.
Kí ló fẹ́ fi president Nàìjíríà ṣe? You don't need it. N ta ní ìdí ẹ fún ló fi sílẹ̀ tó ò ló fún wa. Yes, oríṣiríṣi àwọn nǹkan, àwọn tó bá wà nílànà òṣèlú, nígbà tá a ti wo pé ọ̀nà kan wà, ọ̀nà kan better jọ̀nà kan, ẹ jẹ́ IPO tó ń pariwo, tó ń pààyàn, tó ń pọlọ́pàá, tó ń sunde sí ọlọ́pàá, òbí wa jáde, gbogbo wọn dẹ̀ dákẹ́. Kí ló ń ṣe wá nílẹ̀ Yorùbá? Ẹ wo ìlànà tẹ́yìn gbégbà. Ọlọ́run rẹ̀ yín lọ́wọ́.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sà.
Alájọsọdún.
Ẹ ṣé.
Ayọ̀, thank you.
Ẹ ṣé gan sà.
Kí n tó gbàgbé.
Ẹ fẹ́ sọ̀rọ̀ kan.
Kí n tó gbàgbé, ṣe rí endorsement wa yìí, àwa ń rí ara wa as pressure group tó máa pressurize gbogbo àwọn olóṣèlú láti ṣe ìtọ́jú Yorùbá àti la ọ̀nà fún wa láti lè gba orílẹ̀-èdè ni. Lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí Kọ́là ṣe sọ, a ní kankan nílẹ̀ Yorùbá.
Ẹ hold on, ẹ hold on, sir.
We are in a very poor state financially. Mentally, we are in a poor state.
Àtúpọ̀ ní mental Àtúpọ̀.
Bẹ́ẹ̀ ni. Yorùbá poor lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti so kó àwọn èèyàn pápá mọ́ra, wọ́n ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa jẹ́. So nation building làwa fẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú náà, ká kọ́kọ́ tún ayé ìgbésí ayé àwọn èèyàn wa ṣe first, ká bẹ̀rẹ̀ sí í ṣe ìpilẹ̀ṣẹ̀ ohun tó máa mú wa lè run nation.
Hello, sir.
Scotland ti ní orílẹ̀-èdè.
Ẹ káàárọ̀ sà o. Ọ̀sán ẹ̀yìn ọ̀sán làwa wà, ẹ̀yin ẹ káàárọ̀ sà.
Àárọ̀ la ṣe wà ń báyìí láti US.
Tó ẹ bá wa dá sí o, àti UK lálejò mi ti wá o.
Ok sir. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè lọ́wọ́ àlejò yẹn tó wà ń bẹ̀ yẹn. Ní Nàìjíríà, ṣé bí London bá ṣe ń ṣe election ní London, tí candidate náà fẹ́ dìbò fún tí ò lè bá aráàlú sọ̀rọ̀, ṣé ò ní Tinubu ṣe ṣe Nàìjíríà? That is number one. Number two, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní Tinubu, wọ́n ní ẹni tí ò bá ti support Tinubu Yorùbá pé ọmọ àlè ni, àbí? Now, ṣé wọ́n pera wọn ní ọmọ àlè ní 2011 nígbà tí wọ́n mú Múlíkà àti Adéọlá, ọmọ Yorùbá tó fẹ́ da Speaker of the House? Single-handedly, Tinubu lo Yorùbá House of Rep láti lọ ṣiṣẹ́ against Mulikat, because Mulikat ò kì í ṣe ọmọ APC ACN. Ó lọ ṣiṣẹ́ against ẹ̀ fún governor Sokoto today ní 2011. Ṣé wọ́n gbàgbé gbà yẹn, àbí?
Ṣé kán dáhùn àwọn question yẹn ni, sà?
Ẹ má, mò ń sọ, mò ń sì ń sọ̀rọ̀ lọ.
Ok.
Now, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n nígbà tán ṣe protest ní Èkó ń bẹ̀rẹ̀ pé wọ́n pa ọmọ kan lẹ́kọ̀ọ́. Ta ló da ọlọ́pàá sẹ́kọ̀ọ́ lọ́jọ́ táwọn Yorùbá Nation tán sọ pé wọ́n ṣe protest lẹ́kọ̀ọ́, tán pa ọmọ tó ń ta búrẹ́dì lẹ́kọ̀ọ́? Ṣèbá àwọn Tinubu ní àti fa ẹ̀, kí lorúkọ ẹ̀, Odùmọ̀ṣù àti gómìnà Lagos State under Tinubu ni. Ṣe understand? Ṣe rí, mo fẹ́ jẹ́ kọ́mọ kinní kan, tó bá fẹ́ campaign, ẹ jẹ́ ká stop láti máa lo language kan pé Yorùbá, Yorùbá, Yorùbá. Tí a bá ń dìbò ní Nàìjíríà today, even within Yorùbá, Igbo have more population in Yorùbá than Yorùbá fúnra ẹ̀ nílùú ní Yorùbá yẹn. Tẹ́ understand? Ẹ lọ sí gbogbo Yorùbá capitals, gbogbo ẹ̀ pápátá ní Igbo ti take over gbogbo ẹ̀ náà, ní business tá ṣe gbogbo nǹkan sí mbẹ̀ yẹn.
À ń gbọ́ sà.
Ẹ jẹ́ ká wá candidate tó bá wà qualify. Ó lè sọ pé o fẹ́ ṣe president Nàìjíríà kí wọ́n fúnra ẹ̀ má lè bọ́ ọmọ Nàìjíríà sọ̀rọ̀, kó máa lọ kọ́ wọn kan jáde pé you know what, òun ẹ̀gbọ́n yẹn organize debate fún ẹ.
Ṣé bẹ́lẹ̀ tẹ́yìn ń sọ, ṣé bẹ́ eléyìí tẹ́yìn ń sọ tiẹ̀ tó yàtọ̀ sí tí ọ̀rọ̀ ti Yorùbá Nation ṣá?
Talk to Nigeria. Ṣé èmi ẹ̀sà Yorùbá Nation mi o, I don't care about Yorùbá Nation.
Bẹ́ẹ̀.
Ṣé understand?
Ok, ọ̀rọ̀ yẹn tún ti pín sí mẹ́ta ń sìn.
Sọ́rí Yorùbá bó ṣe wà yẹn, sọ́rí Yorùbá bó ṣe wà yẹn.
Àwọn ní kò pọn dandan kó jẹ́ Yorùbá.
Báwọn ṣe rí nìyẹn.
Ẹ máa gbọ́ mi sà, ṣẹ́rí Yorùbá, we have a problem. Tá a bá jòkó dáadáa, wọ́n ní tí a bá lajú láàyè máa rí mọ́ àbáwọn náà ṣe ń pòwe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá, a ti ń dara wa, a dẹ̀ ti ń tanra wa for long time. Everybody today, wọ́n ń lo Awólọ́wọ̀ pé Awólọ́wọ̀ ṣẹlẹ̀, Awólọ́wọ̀ ṣẹlẹ̀ Nigerian, but I'm asking people some question. Ìwọ tó sọ pé Awólọ́wọ̀ ṣe free education Nàìjíríà lẹ́ fi ń dárúkọ Awólọ́wọ̀. Awólọ́wọ̀ pẹ̀lú àwọn tó kó wa sínú oko ẹrú ti today, àwọn tó báyé Nàìjíríà jẹ́ nìyẹn. Ṣe understand? When Awólọ́wọ̀ tẹ́ ń pariwo pé ó dá free education lẹ́gbà tẹ́ dá free education lẹ́gbà yẹn, kí ló dé tí wọ́n ṣe lọ dá school kan, private school kan fáwọn ọmọ wọn gbà yẹn tó ń pè ní Queen's College, King's College?
Sà, ní kókó Ní kókó sà, kí ni èrò ọkàn tiyín ní ṣókí?
Kí ló dé tán dá lẹ́gbà yẹn? Tẹ́ ẹ rí èrò ọkàn tèmi, ẹ jẹ́ kí gbogbo Yorùbá, à ń pariwo restructuring, we don't, ẹ jẹ́ ká restructure mind wa ná first. Ẹ jẹ́ ká restructure mind wa. Nàìjíríà ò ní ìdí restructuring, àwa gẹ́gẹ́ ni ká restructure mind wa fúnra wa, ká mọ̀ nǹkan tá à ń ṣe.
Ẹ ṣe gan.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
A ò lè sọ pé a fẹ́ máa tẹ election bá ṣe ń ṣe election yìí.
Ẹ fẹ́ dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn fẹ́ dá yín lóhùn àwọn kankan.
Ẹ máa gbọ́ mi sá o.
Ẹ ṣe.
Ok.
Ẹ ṣe, kọ́là, mo gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe. Èkíní, Yorùbá World Congress is not a political party. Anything that happens in the political arena kò kan àwa. Ohun táwa ń sọ, we are focusing on the state of Yoruba people and the Yoruba land right now as we speak and looking into the future pé ibo la máa bára wa tí àwọn ẹ̀yà míì bá wọlé, kí ló máa ṣẹlẹ̀ sí wa? Ọdún 5, 8 tí Fúlàní ti lò, àmọ́ bí tí Yorùbá tá a bára wa. Tí mi bá tún continue, ibo la fẹ́ bára wa? Tẹ́yà Ibo bá wọlé, ibo la fẹ́ bára wa?
Ẹ ó dọ̀nù.
Then gbogbo ọ̀rọ̀ political arena yẹn, ẹ bá bínú, kò kan àwa because we are not a political party.
Ìyẹn ò kàn yín.
Bá a ṣe sọ síwájú, we are not APC. What we are championing is the interest of Yorùbá and the well-being of Yorùbá.
Mo fẹ́ kẹ́ ẹ fi nǹkan kan.
Then ọmọ tó ń sọ nípa ọmọ tó ń
Ọmọ tẹ ní bàbá ní ọjọ́ ta ẹ ó dọ̀ sá.
Àwọn tó coordinate rally, àwọn tó ń coordinate protest, tó bá jẹ́ wípé wọ́n fi ẹnu kò ní ìbẹ̀rẹ̀, bá a ṣe bẹ̀rẹ̀, gbogbo ọ̀nà tá à ń gbé gbà ni, that wouldn't have happened. Fídíò kan jáde lẹ́nu ọmọ jẹ́ tàìtàn láwọn kan lọ gbàbọ́ lọ́wọ́ sójà.
Àwa náà gbọ́.
Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọ́lù. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ọ́lù.
Àwa náà gbọ́, a gbọ́, a gbọ́.
So
But mo fẹ́ kẹ́ clear kíní kan fáwọn èèyàn.
Ẹ ṣe, olóòtú.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ believe nínú àfojúsùn bàbá Akíntóyè, A ti máa ń sọ kinní kan fún yín pé èrò ọkàn oníkálukú, oníkálukú free láti tẹ̀lé. Àbí ṣé ni mo pàṣà?
Kò sí rọ́ńbẹ́, is a free world, free world là ń gbé.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ gbàgbọ́ nínú àfojúsùn bàbá Akíntóyè pé wọ́n máa kó gbogbo Yorùbá dé ilẹ̀ ìlérí ní December, èmi ò sọ pé kẹ́ ẹ má gbàgbọ́ o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Ẹ wò, kinní kan tí mo fẹ́ kẹ́ ẹ clear fáwọn èèyàn ni pé ẹ ní kí bàbá Bánjí Akíntóyè má gba Yorùbá Nation December o.
Àsọ bẹ́ẹ̀.
Tá bá gbà yẹn gan, ẹ̀yin gan fi máa support o.
Gbogbo a máa jó, a máa kọlù wá ní tá a bá jó ni.
So torí wọ́n sọ pé à wọ́n lọ ẹ̀ka ibi tó jáde yẹn, ó yẹ kẹ́yìn náà support wọ́n. Láwọn ò mú wọn lọ́wọ́ dání pé kán má gbà o, ṣùgbọ́n tí ò bá ṣe é gbà mọ́ làwọn fi gbé plan míì kalẹ̀ báyìí.
There must always be a contingency plan. There must always be plan A, plan B, C and D, even up to Z.
Àwọn náà ò fẹ́ he kankan, wọ́n ní he nìkan làwọn fẹ́ lò.
Now, a ní pé ẹ jẹ́ ká bá wọn ọmọ Yorùbá tó wà ní àkóso agbára, ká bá wọn sọ̀rọ̀. Kí ló wrong ń bẹ̀?
Àwọn làwọn ò fọwọ́ sí yẹn.
Nígbà tí Scotland, I mean another island, tó ń ja ìjà tiwọn, bọ́n ṣe láwọn tó ń bá tó ń ju àkàrà, tó ń dàgbòrò rú náà, wọ́n láwọn tó ń jókòó, tó ń bá wọn jíròrò náà, tó dẹ̀ wà ní gọ́ọ̀mẹ̀ntì.
Àwọn kan ń jíròrò, àwọn kan ń jà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ń jíròrò, àwọn kan ń jà. Ẹ ló ẹ káàsán.
Ee, alájà ń gbà
Ẹ má bínú pé a dá yín dúró sórí láì o.
Bàbá gbé sórí láì náà sì bá wà lọ́n láì náà máa gbọ́ lọ́n fi náà tẹ́lẹ̀.
Ó yẹ bá wa dá sí ọ̀rọ̀ tí àlejò mi sọ.
Ẹ mo kọ́ kí àlejò náà bọ̀ ta níbi a sáré béèrè béèrè kan lọ. Ẹ jọ, ṣé ìgbà tí wọ́n vice president àbí?
Yes sir.
Bẹ́ẹ̀ ni, vice president Yorùbá World Congress.
Bẹ́ẹ̀ ni sir.
Diaspora.
Vice president.
Ẹ wo, ẹ fi yẹn lẹ̀ jàre.
Ẹ fi vice president.
Ọ̀rọ̀ Yorùbá ní kókó, ẹ fi gbogbo yẹn lẹ̀, ọ̀rọ̀ Yorùbá ní kókó.
Ẹ ní ẹ dákun, bẹ́ẹ̀ ni, ó yé mi. Ẹ ìgbà náà ní ẹ bóyá Tinubu ní propose candidate yín bẹ́ẹ̀ kí Yorùbá ní ìsọ̀rọ̀. Ṣé ẹ ní assurance kan pé bóyá tó bá jẹ jẹ́ bẹ́ẹ̀ náà bí yóò wọlé ní àbíbá òkú?
Ok, ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n sáré dá yín lóhùn.
Ẹ ṣé gan. Mo like ìbéèrè tẹ béèrè yẹn.
Ẹ jẹ́ kí n sáré dá yín lóhùn. Nígbà tí bàbá Ọbásanjọ́ lọ ní 2000 1999, Yorùbá, gbogbo Yorùbá pátá, bàbá wa Olúfàlàyé la dìbò fún.
1999, yes.
Nígbà tó ń dẹ̀ ní bàbá ò ṣe nǹkan sílẹ̀ Yorùbá, kí ni bàbá fi dá wọn lóhùn? Bàbá làwọn tó gbé òun síbẹ̀, tó dìbò fún òun, lòun máa wà loyal sí. Buhari náà, the same thing. Wọ́n ní kó tẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń pan kó tó tẹ̀ bẹ̀rẹ̀ sí ń dì pẹ̀lú àwọn ọmọ Ìgbò. Wọ́n ń accuse ẹ̀ lórí national TV pé kò wọ́n ṣe kankan sílẹ̀ Ìgbò. Ó ní àwọn tí ò vote fóun, báwo ni òun ṣe máa gbọ́ títí wọn? Now, tí Yorùbá bá wá sọ pé òkè o, àwọn èèyàn ti wá rèé o, a support ẹ o, a dẹ̀ béèrè kan 11 Kì í ṣe pé adé kóòlù akóòlù no, a béèrè nǹkan pé tó o bá débẹ̀ o, nǹkan báyìí la fẹ́ kó o ṣe fúnran Yorùbá.
11 lẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ṣẹ̀ wo ló wà bẹ́ẹ̀?
Ẹ dẹ̀ sọ pé àwọn aṣojú Tinubu náà wà nínú ìpàdé yẹn.
Yes, tán dẹ̀ buwọ́ lù.
Ẹjọ́ sáyẹn ìwé yìí ni.
Bẹ́ẹ̀ lóògùn Ọlọ́run. Tó bá wá já débẹ̀, tó bá wá débẹ̀, á ní ẹnu ọ̀rọ̀ láti lè rán létí ohun tá a jọ sọ.
Ìbéèrè tí wọ́n wá ni pé wọ́n ní kí assurance kò máa débẹ̀.
Ìyẹn ó kù sọ́wọ́ Ọlọ́run.
Ó kù sọ́wọ́ Ọlọ́run.
Ó dẹ̀ kù sọ́wọ́ àwa ọmọ Yorùbá tá a bá fi ọ̀tẹ̀ sí, because for you to be a president, for you to be declared as a president in Nigeria, you must win at least 25 votes in every state.
Hold on, hold on.
Nigeria ní 36 states plus Federal Capital Territory.
Ó jẹ́ 36.
So tọ́mọ Yorùbá bá kọ̀, tọ́ bá lọ gbébò wọn fẹ́ràn jẹ́ àjọjìyà yẹn ni. Àwa tá a wà lókè òkun, à ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ because every day náà ń pè wá fowó.
Àmọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ẹ ń sọ lóṣèlú.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àní ká máa yẹ òní ká máa bára wa sọ tọ́ ọ̀rọ̀. À ń ṣe olóṣèlú, ṣùgbọ́n a ní common sense.
Ẹ ló ẹ káàsán o.
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ jẹ́ bá mi sọ̀rọ̀ sókè torí ọ̀rọ̀ yìí ń ká oníkálukú lára ni o.
À ń ṣe olóṣèlú, ṣùgbọ́n a ní common sense.
Ṣé ẹ gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín báyìí.
Ẹ ok, ọ̀rọ̀ àkọ́kọ́ tèmi fẹ́ sọ ni pé mo kọ́kọ́ kí yín náà, mo kí iléeṣẹ́ yín, iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín sà.
Mo dẹ̀ kí daddy wa náà tí wọ́n wá láti UK tí wọ́n wá bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ṣé èmi kàn fẹ́ bí wọ́n léèrè tẹ́rí tí n bá ní ká ṣẹ̀ṣẹ̀ máa drag lọ sí orí pé Yorùbá Nation ọ̀ Tinubu ni ilẹ̀ máa ṣú, àní kó lórí program lónìí. But nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ká lọ statistic tó wà lẹ̀ currently. Ṣé rí ìbò 2023 election tó ń bọ̀ yìí, ìbò yẹn òun ni most difficult election tó máa wáyé ní history of Nigeria.
Agreed.
Torí ìdí ni pé ìran mẹ́ta Ṣé à ń gbọ́ mi, bàbá?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Torí ìdí ni pé ìran mẹ́ta ní ìran Yorùbá, ìran Nàìjíríà. Yorùbá gbé àpótí, Ìgbò gbé àpótí, Haúsá gbé àpótí. Tí wọ́n sáré nìsín, tábà wọ́n bẹ̀ wá wò, ìbò yìí ti di pé ọlọ́mọ òrọ́mọ rẹ bí. Ọmọ Ìgbò wọn ò lè support Tinubu láyéláyé o. Àwọn náà dẹ̀ sọ pé kí Yorùbá kó wá support Ìgbò, àbí káwọn Haúsá kó wá fi Àtìkù lẹ́ẹ̀kọ́ ní Tinubu làwọn máa dìbò fún. Statistic tó wà ńlẹ̀ lọ́wọ́ ṣé ẹni gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tó wà ńlẹ̀ Yorùbá pẹ̀lú Kwara, ó jẹ́ 7, ẹ̀kọ́ fún Tinubu máa wí ni. Ṣé ẹni ní South East táwa yìí àti South South yìí, state 11 ni, ẹ̀kọ́ fún Òbí, Tinubu ò lè wí ní state ẹyọ kan nínú state mẹ́fẹ̀ẹ̀fà yẹn. Ṣé ẹni sẹ́yìn nǹkan tí mo sọ? Ṣé ẹ rí Àbújá, ẹgbẹ́ fún Òbí, ó di 12. Ṣé ẹ rí Benue State, ẹgbẹ́ fún Òbí, ó di 14. Ṣé ẹ rí North yẹn kọ́nà yẹn, Àtìkù ló ní gbogbo ẹ̀. Ṣé ẹ rí ìbò yìí, ó wà láàrin Àtìkù àti Òbí. Tí dábì wa ìbá fẹ́ gbọ́, tó bá ti kí wọ́n fẹ́ gbọ́ statistics àwọn Nàìjíríà ló wà mú báyìí sọ̀rọ̀ látẹnugun. Ṣé ẹ sọ nǹkan tí mò ń sọ?
Àgbọ́yé, àgbọ́yìn, àgbọ́yìn.
Ní popularity tó fi lè win election yìí currently. Ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ ká purọ́ fúnra wa. Tí ọ̀tá wa sọ pé àtúwá fẹ́ kí ọ̀rọ̀ wọn padà sí oko àárọ̀, ẹ jẹ́ ká kúkú dá lójú ẹ̀rù ká mọ̀ pẹ́lẹ́ sẹ́yìn hold in 2023.
Ẹ lọ sà.
Tó ní only option mo ń bá bàbá.
Ṣe rí?
Tó wà pẹ̀lú yín.
Mo fẹ́ kẹ́ kọ́kọ́ ṣe sùúrù náà. Mo rí para yín gbọ̀n, ẹ ṣe sùúrù.
Yes, sir.
Nígbà tí vice president Yorùbá World Congress ń sọ̀rọ̀, mo di point méjì kan mo di point méjì kan mú nínú ọ̀rọ̀ wọn.
Yes, sir. Yes, sir.
Ṣé ẹ gbọ́ mi sà?
Yes, sir. Mo wà pẹ̀lú yín dáadáa, bàbá mi.
Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní inú àwọn máa dùn gan tí bàbá Bánjí Akíntóyè bá lè rí Yorùbá Nation yẹn gbà ní December.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn jẹ́ number one.
Definitely.
Ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Number two, wọ́n sọ pé dandan ni pé Tinubu ni ó wọlé o. Ìtí wọ́n ń sọ ni pé ọmọ Yorùbá, ẹ ṣe wọ́n tẹ́ ẹ lè ṣe. Tó tán, point mi, àbí ṣé mo get yín?
Ẹ ti straighten it up.
Wọ́n sọ pé àwọn ní.
Tó bá ti kú lórí ìyẹn ni wọ́n bá dúró léré, kí ni wọ́n bá ta lè ṣe, kí ló wá já mọ́?
Ẹ tí ẹ máa gbọ́ tí mò ń sọ.
Ọ̀rọ̀ mi yé mi perfectly.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn? Mo rí i pé ọ̀rọ̀ yẹn ò le. Ìtàn sọ ni pé tí Yorùbá bá ṣèwọ̀nba tó lè ṣe, ẹni tí ò bá dìbò fún náà, àwọn ò sọ pé dandan dandan nǹkan kan máa ṣe o. Àwọn kan advice àwọn èèyàn ni pé.
Ẹ tí understand nǹkan tí mo Àníkọ́, ẹ máa gbọ́ mi, bàbá, ẹ̀yin ẹ máa gbọ́ mi, ẹ̀yin ẹ̀ tí
Ẹ máa gbọ́ sà. Ọ̀rọ̀ tí yín ti yé mi o.
Ṣé ẹni tí wọ́n bá sọ?
Àlá ti gbọ́, ẹ máa gbọ́.
Kò tí yé yín, kò tí yé
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ọ̀dọ̀ ẹ jẹ́ n bi yín léèrè báyìí.
Torí àkókò, báwo ni wọ́n ṣe fẹ́ scatter everything?
Ìtẹ́mi kan fẹ́ béèrè nìyẹn báwo.
Báwo lè ṣe fẹ́ scatter everything? Torí àkókò, ẹ yẹ ẹ là wá lọ́yẹ.
Ṣé rí Ibi tí mo ti fẹ́ sọ ni pé, tí mo fẹ́ sọ ni pé ibi kan tí gbogbo wa dúró lórí ni pé between November and December, wọ́n máa kọ́kọ́ super rally tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ là wá lọ́yẹ.
Ah, Yorùbá jẹ́ ti form alliance pẹ̀lú àwọn ọmọ Ìgbò kan náà. Ẹ máa gbọ́ mi, bàbá, wọ́n ti form alliance pẹ̀lú wọn, tíṣẹ́ sì ń lọ lọ́wọ́ lé lórí. Ṣé ẹ mi nísìn? Tí gbogbo ọmọ Yorùbá bá jáde ní December yìí, ní December tá a fẹ́ wọ̀ yìí, mo pàlùkọ́ àìsẹ̀lẹ̀ ìbò yẹn ò lè hold.
Ok, ó ti tán, a jẹ́ pé àmọ̀ retí gbà yẹn.
Ó dáa.
Ok, mo rí pọ́nrọ̀ wà nù tẹ́ sọ.
Tí wọn náà fẹ́ support Tinubu, táwọn náà bá jọ ìwà sáà ti pọ̀ sí. Ṣé wọ́n lè fi ìbọn pa àwọn more than 60 million people nílẹ̀ Yorùbá?
Ok, ọ̀rọ̀ wà nù táwọn náà sọ lọ́dọ̀ tí wọ́n bọ́ sí sọ yẹn.
Ẹ máa gbọ́ mi, bàbá, sẹ́ni nǹkan, ẹ máa gbọ́ mi, sẹ́ni nǹkan tẹ̀mí kan fẹ́ ń pọ̀jù kan tí mo fẹ́ mú wá jáde ni pé tó bá yẹ pé ní penalty ò wá sí nínú candidate nínú election yìí, tó yẹ pé between South nílẹ̀ Yorùbá àti Igbo, tó yẹ pé South yẹn wọ́n tó ní ticket yẹn nígbà tí wọ́n fẹ́ ṣe primary, wọ́n tó ní ẹ̀sìn South, tó yẹ pé APC o, PDP o, APC o, Labour Party o, South ní gbogbo wọn wà láwọn àtọ̀pọ̀ kánà.
So ohun tẹ́ ẹ̀ ń sọ ni, kọ́là, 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 ohun tẹ́ ẹ̀ ń sọ ni pé ká da gbogbo ẹ̀rú, wọ́n lè pa 50, wọ́n lè pa 50, wọ́n lè pa 50 million, àbí? Ok, ẹ jọ, àwọn tó pa nílé olóyè, àwọn tó ti pa nílé olóyè, àwọn wo ló ń ṣètọ́jú ilé wọn?
Ẹ má pè wá direct, ẹ jọ̀ọ́, ẹ má pè wá.
Àwọn wo ló ń ṣe?
Àwọn tó ń ṣètọ́jú ilé wọn wà.
Ọ̀dà, ẹ jẹ́ ká follow opinion tí wọ́n.
Ẹ ṣe, àti gbọ́ títí yín, ẹ ṣeun.
Ẹ ṣe gan sa.
Jákèjádò àgbáyé o. Ẹ̀yà tètè kan rédíò, ètò ti bẹ̀rẹ̀.
Mo rí pé ibi tọ́rọ̀ dé dúró yìí, vice president, àfi kí oníkálukú.
Bàbá. Ẹ jọ, ṣé rally ló máa fún wa ní nation wa tá à ń béèrè?
According to báwọn ṣe sọ, wọ́n ní ẹ má pè wá direct, ẹ má pè nọ́mbà yẹn direct, kò sáyé. Hello, hello. Àwọn èèyàn, ó dà pé wọ́n get ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ṣe nǹkan tó le o.
Hello, sir.
Ibo ni secretariat Yorùbá Nation máa dúró sí? Àwọn gómìnà tó wà ń bẹ̀ ṣáà máa lé wọn kúrò mẹ́ẹ̀ ni.
Ẹ má pè wá direct. Ah, allow direct call, WhatsApp call only. Mo ń gbádùn yín, sir.
Hello, sir.
Hello, ẹ káàsán, ìṣẹ́jú 2.
Ẹ gbé ètò, sir.
Àwa nìyẹn o.
Ok, èmi ní bàbá tó máa ń pè yín láti USA tó promise yín tí Tinubu bá wọlé fún president, ẹ pè ẹ máa fún yín 200 yẹn.
Tẹ́lẹ̀ máa fún 200,000. Bó ti ẹgbẹ́ kọ̀ ọ̀ràn kankan bíi tí nǹkan wọ́n dé sìn, àmọ́ àbáyé fìfẹ́ gbà á.
Bẹ́ẹ̀ni.
Àwọn DJ Babs yóò ná.
Ìbéèrè mẹ́fà ni mo ní.
Méjì lẹ́ máa lè béèrè, méjì lẹ́ máa lè béèrè, sà.
Àwọn Yorùbá World Congress.
Ẹ méjì ní ká ẹ béèrè, mo fẹ́ ká ẹ edit ẹ̀.
Máa tètè béèrè question yẹn.
Méjì, méjì, méjì.
Ok sir, ok sir. Ẹgbẹ́ Yorùbá World Congress, ẹ jọ sà, ṣé ẹ wà fún Yorùbá ni àbí ẹ wà fún determination ara yín?
Mo like ìbéèrè yẹn.
First question nìyẹn.
Mo like ìbéèrè yẹn.
Ṣé ẹ wà fún determination ara yín ni àbí ẹ wà fún
Yorùbá?
Ẹ wà fún ti Yorùbá?
Ẹ jẹ́ ká da yín lóhùn yẹn ná. Mo ń bọ̀, ẹ hold on, ẹ hold on.
Tó bá jẹ́ pé ẹ wà fún Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ wà fún Yorùbá, màá wá lọ ní ká lọ wo comment yín, ká lọ wo comment tẹ̀yìn àti Hamzat ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tí ẹ bá ń ṣe program táwọn 50 èèyàn tó wà lórí program yẹn, àwọn tó wà bíbí àwọn over 1,000, tí ẹ rí èèyàn kan tó support nǹkan tẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé nǹkan tí ẹ ń ṣe yẹn kò ń ṣe nǹkan tó dáa.
Ẹ jẹ́ kí wọ́n á da yín lóhùn, mo fẹ́ ká da yín lóhùn ìbéèrè yín.
Ṣe rí statistics yìí sà, ó wrong. Èkíní, Yorùbá Nation la gbé dání, àdẹ̀gbé lẹ̀fẹ́nikẹ́ni. Ọ̀nà tí àwa ń gbà wo nǹkan ó lè yàtọ̀ síbẹ̀ yín ṣe ń rí. Gbogbo aládẹ ní right láti ní different view, freedom of expression, freedom of thought. Ṣọ̀rọ̀ mi yé yín? Ní ti Yorùbá World Congress, as far as we are speaking, we are for Yorùbá Nation and the Yoruba interest, whichever way we get that in. Hold on.
Hold on.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́.
Oh, mo sọ̀rọ̀, mo No, I'm still talking.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀ tó sà.
I'm still talking. I'm still talking, sir.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀ sà.
I'm still talking. I'm still talking.
Ọ̀yá sà.
In respect ọ̀nà tá a bá máa fi gbà á tí a ní pa ọmọ Yorùbá kankan lára, the safety and security of every Yoruba citizen ó wà paramount to us in this Yoruba struggle, and that ohun tá a gbé dání láti bẹ̀rẹ̀ nìyẹn, àdẹ̀gbé sílẹ̀.
Okay, sir.
All we are saying is we must engage our brothers in the political arena. They have to come on board. We must make this inviting to them.
Ẹ wò ó máa fáìní yín. Yorùbá program la Ẹ máa san, ẹ ti jẹ $20.
Ẹ ṣe, ẹ ṣe. Àwọn ọmọ ìyá wa tó wà ní àkóso ìjọba tàbí tó fẹ́ wọ tàbí tó gbúdọ̀ wà tó wà ní àkóso ìjọba tó fẹ́ wọ àkóso ìjọba, a gbúdọ̀ fi ọ̀rọ̀ Yorùbá kọ́ wọn lọ́rùn.
£20 máa. Gbọ́dọ̀ by force ẹ máa sọ Yorùbá yẹn.
Wọ́n gbúdọ̀ gbé ọ̀rọ̀ Yorùbá kan gbé sọ́kàn káwọn náà lè ṣe ohun gbogbo tó bá yẹ kán ṣe fún ìlọsíwájú Yorùbá ni.
Mo fẹ́ kí kankan yé wọn. Ẹ máa gbọ́. Ẹ bẹ́ẹ̀, hello sir, hello, hello sir, hello sir, hello, ẹ dúró, ẹ dúró, hello sir, ẹ dúró, hello sir, mo fẹ́ ẹ dúró náà.
YWC is for Yorùbá Nation.
Àlejò mi, ẹ dúró sà. Mo fẹ́ kí nǹkan kan yé ẹni tó wà lórí ìlà pẹ̀lú ẹ̀yin.
Ẹ ṣé.
Mo fẹ́ béèrè nǹkan kan tó máa jẹ́ kọ́rọ̀ yín yé wọn. Bàbá tó wà lórí ìlà, ṣé bẹ́ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni sà, mo gbọ́ yín.
Àlejò mi, ṣẹ́yìn náà ń gbọ́ mi?
Àgbọ́yé, olóòtú.
Mo fẹ́ kí ọ̀rọ̀ tẹ̀ ń sọ kó yé Kọ́là àtàwọn tó jẹ́ àwọn tó ń tẹ̀lé ìlànà ọmọ Oòduà. Mo fẹ́ kí nǹkan kan yé wọn ní ọ̀rọ̀ yín. Nǹkan kan ò tí ẹ lọ. Ṣé ń gbọ́ mi sà? Ah, mo fẹ́ kí bàbá yìí gbọ́ mi dáadáa. Ṣé ń gbọ́ mi?
Wọ́n gbọ́ yín lórí ayélujára.
Bẹ́ẹ̀, mo gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, àlejò mi, ẹni kọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ̀yin endorse Tinubu fún wọn. Tí bàbá Bánjí Akíntóyè bá gba Yorùbá Nation ní December, ṣé ẹ tún máa ní káwọn èèyàn support Tinubu mọ́ tí wọ́n bá ti lè gbà ní December yìí?
Tí bàbá Akíntóyè bá ti gba Yorùbá Nation, ẹjọ́.
Ẹ jẹ́ ká dáhùn.
Ṣé ẹjọ́, ṣé ká sọ̀rọ̀ àbí ká má sọ̀rọ̀?
Ọyẹ Dáhùn.
Ẹ ṣe, olóòtú.
Tí ẹ bá gbà ní December.
Tí bàbá Akíntóyè bá gba Yorùbá Nation ní December yìí, kí ló tún kù wá kù? Àti bọ́ nìyẹn. Kí ni atótónu? Kí ni gbogbo ẹjọ́?
Ṣé ẹ gbọ́n tó sọ?
Kí ni gbogbo ẹjọ́? Kò sẹ́jọ́ mọ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ conclude wọn. Ẹ jọ̀ọ́ sà, Wọlé àjàǹfààní kankan lórí Ọbásanjọ́ o.
Vice president.
Situation àti pé kò dá padà sórí àwọn ọmọ Yorùbá, àti wọ́n bẹ̀rù ẹrú yẹn láti square one, àti máa ṣe ẹrú yẹn láti square one.
Kọ́là.
Ẹ̀dẹ̀ Yorùbá.
Kọ́là, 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 mo ti dá yín lóhùn.
Wọ́n ti dáhùn.
Kí Ọlọ́run, kí Ọlọ́run, kọ́là, kọ́là, ẹni sùúrù, ẹni sùúrù, kọ́là, kọ́là, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ kọ́kọ́ farabalẹ̀. Ọ̀rọ̀ yìí ò
Ọ̀rọ̀ ìjà kọ́ ní tó tiẹ̀ wà lẹ́yìn o.
Ọ̀rọ̀ ìjà kọ́. Ṣé rí ọ̀rọ̀ yìí ò ẹ wálé, ẹ kọ́là, ẹ wálé, ẹ wálé.
Ronú dọ́gba ni ó dàbí kan ṣe negative lọ́pọlọ wọn ronú sí.
Ok, kọ́là.
Àti gbọ́.
Kọ́là.
Àti gbọ́.
Ẹ gbọ́, ẹ wálé. Ṣé rí, tí bàbá Bánjí Akíntóyè bá gba Yorùbá Nation December, àwa wà lára àwọn tó máa kọ́kọ́ gbégbá Sọ̀rọ̀ mi yé yín?
Ó ti tán. Lẹ́yìn yẹn kò sọ̀rọ̀ mọ́.
Lẹ́yìn yẹn, ṣùgbọ́n ohun táwa sọ, ilé ayé tá à ń gbé, everybody ló ní right láti lè think and láti make decision, whether a difficult decision
Ẹgbẹ́ $10, $10.
Bóyá decision tó lé ní, tó le koko bí ojú ẹja, tó máa di ọ̀tá gbogbo aráàlú, ṣùgbọ́n tó bá dọjọ́ ọ̀la táwọn ẹni, "Ah, àṣòótọ́ nìkan tá lágbájá jà fún," tàbí máa jó lọ mò ń wẹ̀ yẹn, ìkànnù méjèèjì lèèyàn máa ṣe.
àbí ìtòrọ̀, Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Ohun táwa dẹ̀ decide láti ṣe ni wípé bó ṣe nira tó, bó ṣe le tó, láti take decision tá a take òun ló tó yẹ. Ṣùgbọ́n tá a bá bàbá bá gba Yorùbá Nation ní December yìí, Gbogbo ẹ̀ tán.
Ẹ ló ti tán. Ó ti tán. So ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò lè.
Kò fa jà.
Ẹ ló ẹ káàsán.
Kò fa èébú, kò fa èpè.
Ẹ kú ètò.
Kò fa insult rárá.
Kò dẹ̀ sí anybody tó gbowó lọ́wọ́ ẹnikẹ́ni.
Àbí kò fa insult.
Kò sí anybody tó gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Sọ̀rọ̀ mi yé yín? Àgbégbá GoFundMe, àgbégbá Central Bank account.
Ẹ ló ẹ káàsán.
Àgbégbá ẹ wá fowó síbẹ̀, ẹ wá fowó síbẹ̀ yẹn, àdẹ̀gbó lọ́wọ́ olóṣèlú kankan.
Ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú sùúrù.
Ẹ ṣé.
Ọ kò tí ẹ sí jà, kò sí jà. Mo like bí daddy wa yìí ṣe explain ọ̀rọ̀, but nǹkan tèmi kàn fẹ́ bi wọ́n léèrè ni wípé ẹni tí nísìnyìí, both side ni wọ́n wà, wọ́n wà pẹ̀lú Yorùbá Nation, then wọ́n jẹ́ to try láti work against agenda pé tí wọ́n àìmí lókàn tí wọ́n bá wọlé, tí wọ́n fi ní gbàgbé Yorùbá.
Thank you.
Tó jẹ́ pé wọ́n á tiẹ̀ ṣe lè ṣe fún Yorùbá.
Exactly.
Bẹ́ẹ̀ ni.
That's it. Nǹkan tí mo kàn fẹ́ fàyọ náà láàrin yẹn, mo fẹ́ jẹ́ kí àárín yẹn kó yí àwọn èèyàn ní. Èmi náà, I'm in support of Yorùbá Nation. So mo ò support pé Tinubu àbí bàbá, I don't know anything about that. Kí ni ìbéèrè mi gan bíi bóyá méjì àbẹ́yẹ ọkàn náà ní nǹkan tí mo fẹ́ kàn fẹ́ béèrè ni pé ṣe rí n táwọn gbé dání, wọ́n wà between intermediary between Yorùbá and Baba Tinubu. Definitely, tó bá jẹ́ pé Baba Tinubu ló wọlé sí, that means they will be fighting for Yorùbá.